Padà sórí ètò Miliki Express. Gbogbo lórí tó ń wò mí nílé, lókùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà, ẹ gbogbo èèyàn ara lé, àlejò mi kejì, wọ́n ti wà ní ilé agodo, wọ́n dẹ̀ ti wà ní ìkàlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi welcome Reverend Báyọ̀dé Olúwọlé Olúbọ̀ sórí ètò Miliki Express. Bàbá, ẹ bá ń káwọn ará lé.
Ẹ kú lé o, á dáa fún yín o.
Jésù.
Ẹ ò rànú gbà.
Àmín Jésù.
Èmi rànú gbà o, ẹ̀yin rànú gbà o. Ojú ò ní tì yín, ojú àdúrà ò ní tì yín.
Àmín Jésù.
Àníkà wá kí yín ní ọ̀sẹ̀ yìí ni. Ẹ̀ẹ̀kan lóṣù la máa ń wá, ṣùgbọ́n Olúwa sọ fún mi pé èèyàn kan ṣó wà tí ó nídìí ìmísí ọ̀tun. Ìgbésí ayé arábìnrin yẹn, ó ti di òkú. Ẹ̀ẹ̀kan lóṣù la máa ń wá fún ètò lórí ní So but the burden became so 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 high.
Bẹ́ẹ̀ni.
So and mo wá ní mo láti wá. Mo gbọ́ ní ègbénifẹ́ni tá a fi rán tó jẹ. Mo gbọ́ pé èèyàn kan fẹ́, ó fẹ́ solution. Kọ́kọ́rọ́ àlùyọ ẹnìyẹn ń bẹ lọ́wọ́ ẹ̀ lọ sórí ètò padà. Ìdí ẹ̀ tí mo ṣe fi wá nìyẹn. Kò ń ṣe wípé mo lè padà wá again o, tí màá gbọ́ o, bí mi ò dẹ̀ gbọ́, mo lè padà wá torí pé a fẹ́ ṣe àwọn ètò. But there's a particular person at home right now, and ìgbà tí mo ń béèrè pé kí ló ṣẹlẹ̀, ẹ̀mí Olúwa sọ pé John chapter 11 ni ìtàn arábìnrin yẹn wà. Gbogbo ohun tó ń ṣe, ó ní owó gan tẹ́lẹ̀, ó lu àlùyọ rẹpẹtẹ, ó nítorí ọ̀tọ̀ ni pé kéèyàn ní àlùyọ kí àṣìṣe díẹ̀ wà ńbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run sọ pé ọkàn ẹ̀ ó mọ́ sí òun. Ọ̀rọ̀ ìfẹ́ níbi Pétérù ńgbà tí ẹ̀mí Olúwa sọ fún Pétérù pé ìwọ lọ sílé Cornelius kó lọ, ó ní ẹni tí ó mọ̀ bóun lè fẹ́ lọ bá jẹun báyìí, ó ní ok, wọ́n fi oríṣiríṣi lórí Ọlọ́run ò lọ, ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, so ó ṣáà lọ. Bó ṣe rí ní àgọ́ ara ti tèmi nìyẹn. Ṣùgbọ́n ẹ̀mí Olúwa sọ wípé bí Lazarus ṣe jáde nínú ipò òkú lẹ́yìn ọjọ́ 4, pé òun fẹ́ gbé arábìnrin yẹn jáde, because ọdún 4 ló ti wà lójoojú kan tó ń dùn, tó sùn, tí wàhálà yẹn pọ̀ lára. So bí mo ṣe gbọ́ nìyẹn. Mo wá pa mo ń paláṣẹ ni, mo dẹ̀ ń gbàládùra ìwọ arábìnrin tó ń wò mí yìí tí ọ̀rọ̀ yìí ó dẹ̀ fẹ́ wo ètò yìí o, ó fẹ́ wo. Mo paláṣẹ lórúkọ Jésù, tẹ́kẹ́ lóòótọ́ Ọlọ́run rán mi sí ọ, bó ṣe ń wò mí yìí, ó bọ́ nínú ogun yìí.
Àmín Jésù Kristi.
Ṣùgbọ́n wá oko tó wá, torí ó máa wá, ó máa wá. Bá Ọlọ́run jẹ́ májẹ̀mú, kó dẹ̀ sọ fún pé kó ṣàánú fún wọn, kó dáríjì ọ́. Ohun tó tọwọ́ bọ̀ tó yí ọwọ́ padà ni. Ò ń wò mí sìn, wàá ràánú gbà.
Àmín Jésù.
Wàá rògòlò.
Àmín Jésù.
Mo fi ẹnu àṣẹ sọ ni, torí ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé ni. Lórúkọ Jésù, ò ní mọ̀ ń bọ́ mọ́.
Àmín Jésù Kristi.
Ó lè jẹ́ ọ̀rọ̀ kan ṣo ló máa gbọ́ tí ogun ayé náà máa fi ṣẹ́. God bless you.
Ẹ ṣé sà. Daddy, mo gbọ́ nípa pé ẹ̀ ń lọ sóṣogbo, pé ẹ fẹ́ lọ ṣe program lóṣogbo fún gbogbo àwọn olólùfẹ́ ètò Miliki Express tó wà ní Òṣogbo àti agbègbè Òṣogbo, Òṣogbo, Iléṣà, Ìkìrun, agbègbè.
Bẹ́ẹ̀ni.
Mo gbọ́ pé ẹ̀ ń lọ sí Òṣogbo lọ ṣe program.
February 21, February 21, Gaza Holiday Inn, Gaza Holiday Inn, Dada Estate ní Òṣogbo. It's a very popular holiday inn. A kò ní pé because àwọn tó ń pè lóṣogbo, "Daddy, a lè wá sẹ́kọ̀ọ́, tẹ́yìn ò bá lè, tí ẹ̀ bá lè wá lọ bá Mohammed, Mohammed àwa bá yín." So èmi ń gbé, à ń gbé bọ̀.
Gbé ìrere.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan nísìnyí tí ó jọmọ́ ètò yìí tí ó di bí burden. Ìbò ń bọ̀ lọ́nà, oníkálukú ló ń bẹ̀rù. People are panicking everywhere. People are panicking, but I want to assure you God has a plan for Nigeria, and there's nothing, there won't be trouble. The election will be as smooth as you might not believe this. After the election, you will know something great is about to happen. And Nigeria is interested in God is interested in Nigeria nation as a nation. So ẹ fi ọkàn ara yín balẹ̀. Gbọ́ ẹni tẹ́ ń kó ẹrù, tẹ́ ń sá káàkiri, tẹ́ ń òṣogun, kò dẹ̀ ní sí ogun, ẹ̀ dẹ̀ ní rí ogun, kò dẹ̀ sí ọ̀tẹ̀. Ìlú yìí máa, orílẹ̀ Nàìjíríà ó máa nítumọ̀. Àsìkò ti tó fún àwọn ará ìlú láti jẹ ọrọ̀ ìlú yìí.
Amen.
Àṣẹ ọ̀run gùn, bó ṣe rí nìyẹn.
Amen. Daddy, ẹ jẹ́ sọ̀rọ̀ nípa Gaza Hall ní Holiday Inn ní Òṣogbo.
Òṣogbo. Òṣogbo, bẹ́ẹ̀ ni, Òṣogbo, fún àwọn tó ń wojú Ọlọ́run fún tó ń wojú Ọlọ́run fún ọmọ, àlùyọ, gbéga, ọ̀rọ̀ ní ogun tó wọlé ayé èèyàn, ọ̀rọ̀, ọ̀nà àbáyọ ọ̀rọ̀ àwa di pé ọ̀rọ̀ yẹn wá di báírò, ọ̀rọ̀ á di pépà.
gbéga,
Ẹ ohun ni mo wá sọ àsọtẹ́lẹ̀ lórúkọ Jésù, torí pé kí ni àṣẹ tá a fún iná ló fi ń jó, àṣẹ tá a fún òun lòun fi ń ràn, àṣẹ tá a fún lékelèké ló fi ń jọba ẹfun. Mo pa ní àṣẹ, èmi ò dá lábàá, mo pa ní àṣẹ lórúkọ Jésù. Ìwọ tó ń gbóhùn mi, ọwọ́ táyé fi bògo tí Ọlọ́run fi fún ọ lórúkọ Jésù, ọwọ́ náà kò gbiná sọ̀nà.
Àmín Jésù Kristi.
The conspiracy of witchcraft over your destiny, I decree today in the name of Jesus, they are thwarted.
Amen.
They are scattered.
Amen.
They are destroyed in the precious name of Jesus.
Amen. Amen.
So ẹ bá àwọn ará Ìlọrin, wọ́n ń pè Ìlọrin, Òṣogbo, Àkúrẹ́, Iléṣà, wọ́n ń pè. Ẹ pàdé wa ní Gaza Holiday Inn, Dada Gaza Holiday Inn and Dada Estate, Òṣogbo.
Daddy, ní fún àǹfààní àwọn tó ń bá tètè get Gaza Holiday Inn yẹn, tó ń dẹ̀ ń bọ̀ outside, ṣé wọ́n lè pè yín kán béèrè fún ọ̀nà pé àdádì o, àwa ń bí báyìí o?
Ah, ẹ pè, iṣẹ́ wo ni mo gbà? Báwo mo ṣe fẹ́ jẹun? Ẹ gbọ́, iye bẹ́ẹ̀ náà lè máa sanwó oúnjẹ mi. Ẹ jọ jáde, ẹ pè, yóò dà fún yín.
Okay, now, ṣé ó ní any program kọ́kọ́ tẹ́ mú wá fún àwọn?
Yes, there is a program coming first Thursday of the month.
Ní oṣù July?
No, ní February, yes.
I mean, oṣù February.
First Thursday of the month.
Thursday Of the month.
February, every first Thursday. In fact, this very first Thursday is the program. First Thursday is breakthrough service. Mo sọ fún bóyá èmi àti first born lájọ ń sọ lẹ́ẹ̀kan, mo sọ fún first born, a comedian, the comedian. Mo sọ fún lẹ́ẹ̀kan, mo ní pé a gbé ètò yẹn kalẹ̀, àwọn yẹn wá ń lu àlùyọ. Mi ò gbọ́dọ̀ pé inú ń bí mi ni, because oníkálukú wá ń gba, wọ́n ń gba visa, àwọn kan travel ni, so màá dé ọjọ́ Ẹhẹ́n, wọ́n wá sá lọ, so màá wò pé ṣé kí n tẹ̀ dá ètò yẹn dúró ní Ẹ̀mí náà ní pé ṣe bí ìwọ náà ló ní pé ìwọ ló bèrè lọ́wọ́ mi, ohun tó bèrè lọ́wọ́ mi ni mo ṣe fún ẹ.
Everybody kan sá lọ. Ẹ lè dá dúró, bàbá.
So ẹ wá gba tiyín náà, ẹ lè gba tiyín, omi ò ní kẹ́ tó sá lọ o. Ṣùgbọ́n Ọlọ́run á ṣílẹ̀kùn ayọ̀ fún yín, ọ̀nà àlà fún yín. Aago 7 àárọ̀, first Thursday every month. But this February, mo fẹ́ kàn wá. Then please, this one is very important. Fún àwọn tó ń wojú Ọlọ́run fọmọ, kò ní mí lára.
Amen.
Last Sunday of February, mo padà fún program yẹn, mo padà bọ̀.
Okay, sir.
Ṣe last Sunday of February ní ètò yẹn, last Sunday of February 28, tẹ́ ẹ̀ wojú Ọlọ́run fọmọ, èmi ò fẹ́ mọ iye ọdún tí tó jẹ́ o. Ẹ̀rí kan wá láti ìlú Ìbàdàn, arákùnrin kan pè mí, ó ní pé wọ́n da gbogbo ẹ̀rú fún un. Ó wá ń yọ mí lẹ́nu, yọ mí dáadé, ẹ gbàdúrà fún mi, ẹ gbàdúrà fún mi. Kí ló dé? Ó ní wọ́n fẹ́ lé òun níbi iṣẹ́ lọ́bẹ̀. Sọ wípé kó tó yọ sí wọn, sọ pé tó ẹ pé lóòótọ́ lọ́lọ́run pé bàbá yìí Olúbọ̀ Báyọ̀dé, ẹ pé kọ́ Ọlọ́run kó fara hàn. Text message yẹn wà lórí fóònù sí i, ó wá pè padà pé
Ó dà pé ẹ fi wọ̀n mí lẹ́ẹ̀kan, mo kà á lẹ́ẹ̀kan.
Ah, pé èmi ò ríru tọ́lọ́run ti yín rí o, èmi kọ́ mo ṣe o,